Good morning, Koiki Media bringing the work closer to your doorsteps.
Ìgbòho jáde ní pé kí Fúlàní má pa ìran tòun mọ́. Nigerian government set up Ìgbòho.
Koiki Media bringing the work closer to your doorsteps. Today being the 19th of February 2022, a wà ní border Ìdíròkò láti wá protest fún release Chief Sunday Adeyemo Igboho Oòṣà. Koiki Media bringing the work closer to your doorsteps. As you can see, we are at the border this morning to protest for it's a peaceful protest for the release of Chief Sunday Adeyemo Igboho Oòṣà.
Top 17.
A fẹ́ pass message.
Top 17.
A fẹ́ pass message ni.
Top 17 wọ́n ní Yorùbá wà ń bẹ̀.
Good morning, officers.
Májà sọ́lá ọmọ aládìkú. Òun ni àwọn alálẹ̀ nílẹ̀ Yorùbá.
We are here to protest the release of Chief Sunday Adeyemo Igboho Oòṣà, today being the 19th of February 2022. Koiki Media bringing the work closer to your doorsteps.
Nígbà kò gbọdọ̀ dá ẹnu lé nǹkan tó jẹ́ ẹnu lé bọ̀ nítorí.
Our father has been there for like 700 days.
Àdẹ̀ báwọn jà. A sọ pé ó tó gẹ́, ó tó gẹ́, àbí kò tó gẹ́? Nigerian constitution amalgamation ó ti expire láti.
2014, ẹ lọ yọ ₦100 wò, ó wà ń bẹ̀.
Ó wà níbẹ̀ o, láti 2014 ló ti expire. Tẹ bá fẹ́ já irọ́ mi, gbogbo ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi. Tẹ́ ẹ bá mú Fúlàní, tẹ́ ẹ bá mú àbọ̀ ẹ̀ Yorùbá wọ station, Fúlàní ló máa ń kọ́ jáde, Yorùbá máa wà ní station. Ẹ̀jẹ̀ kí la rà lọ́wọ́ wọn?
Chief Sunday Adeyemo Igboho Oòṣà is not a criminal.
Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho. Jíjáde tó wá jáde. Mo fi àwọn alálẹ̀ mo fi búra. Ajáde níjáde wípé alálẹ̀ ló fi Adéníyì Adéyẹmọ síta pé dìde lọ jà fáwọn ọ̀run ẹ̀. Dìde jà fún àwọn ìran ẹ̀. We are not here to make crisis. We are not here to make problem. We are here to make peace.
It's a peaceful protest.
This is a peaceful protest and a peaceful rally. We are begging on behalf of all Yoruba nation worldwide. We are here begging on behalf of all Yoruba sons and daughters for Talon to release Igboho Majasola Omaladigun Adeyemo.
Òòṣà.
We need peace in Yoruba land.
Yes.
We don't want crisis anymore in Yoruba land.
Yes.
All we need, we are crying to God Almighty. We are crying to Olodumare. The Hausa Fulani brainwash us with religion. We have to go back to our normal religion, which is Ìṣẹ̀ṣe. Ọ̀tọ̀láyé Ìṣẹ̀ṣe, ọ̀tọ̀láyé Rúkìkí, ọ̀tọ̀láyé church.
If you are watching this broadcast, you want you to share the broadcast.
Àwọn Hausa Fúlàní tó wà lókè lókè.
Ẹ jẹ́ káwọn we are calling to BBC, we are calling to Fox News, we are calling to all independent and non-independent media houses to connect live to this broadcast.
Wọ́n ti
Koiki Media bringing the work closer to your doorstep. Today being the 19th of February 2021, as you can see, we are at the border.
Nítorí olóṣèlú tó ń
Sunday Igboho is not a criminal.
Tó bá sọ pé kí Ìgbòho má kúrò nínú àhámọ́, máa gbẹ́nu léwòrán ta. Yorùbá nation. Yorùbá nation. Yorùbá nation. We are not scared of Nigerian government to holy fire and kill. But we are here to make peaceful protest on behalf of Yoruba nation and Sunday Adeniyi Ọmọdéyẹmọ Aládìkú Ìgbòho. We are begging on all true sons of Yoruba and daughters. Talon, kindly please and please, for the sake of Almighty God and Almighty Creator, release Igboho.
No!
He is our mentor in Yoruba land. Release Igboho.
No!
When the bandits are kidnapping the Yorubas at Oyo State, kidnapping at Ijebu, they raping our mothers, raping our sisters, killing our brothers, Igboho stood up. All he could say, he said this should be an end, that he don't want the bandits to kidnap us. He stood up, cried against Olodumare. But people were saying, kí ni Igboho ń sọ? Am I making sense?
Yes!
Politicians were saying, kí ni Igboho ń sọ? Igboho fẹ́ dá wàhálà lẹ̀. Igboho dá wàhálà lẹ̀ o. Igboho is crying on behalf of Yorùbá.
Iwájú ló máa gbé sí, iwájú ló máa wà.
Ìgbòho ń sunkún nítorí àwọn ọmọ Yorùbá.
Iwájú ló máa wà.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi sẹ̀, ẹ bá wa bẹ Talon kó release Ìgbòho Adéyẹmọ. Ìgbòho. Nǹkan tá à ń sọ kò yé ọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ́nìí. Ìgbòho dìde wípé mo kí ẹ̀yin ìyá mi, mo kí ẹ̀yin bàbá mi, ẹ máa rí pé mo ń pòyì lójú kan, àní pòyì lójú kan.
Yorùbá wà nínú oko ẹrú.
Ẹjọ́ gbé speaker wá wájú.
Ipò gidi wo lẹ rí pé Yorùbá ló fi sákọ̀ọ́kọ́ tó bá fi Yorùbá dí gẹrẹwu? Fúlàní ló ṣàdarí, ọ̀gá àgbèrò Fúlàní ni, ọ̀gá custom,
Fúlàní.
civil defence, Commissioner for health, Commissioner for education,
Fúlàní. Fúlàní. Fúlàní.
ọ̀gá ọlọ́pàá.
Fúlàní.
Wọ́n wá sọ àwọn ẹ̀gbọ́n wa, wọ́n sọ wọ́n di agbèrò. Wọ́n ń rape àwọn ìyá wa ní oko. Gàrí títí àlájẹ ₦300. A lè díjú rà mọ́. Gàrí ti di one plus, ó lè ṣẹ̀wálẹ̀ sí ₦700. Nítorí ẹ̀ ní Ìgbòho ṣe dìde nígbà tí wọ́n pa wá. Wọ́n pa wá. Ìgbòho wá dìde ń pé wọn ò ní pa wá tó, ó ti tó, ó tó gẹ́. Ó ṣe kí ni?
Ó tó gẹ́.
Ó ṣe kí ni?
Ó tó gẹ́.
Fúlàní pa wá nílẹ̀ Yorùbá, wọn ò rí kankan ṣe. Ẹ̀yin lọ́ba lọ́ba, ẹ̀yin lóyè lóyè, ẹ ṣiṣẹ́ lòdò, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ sọ òdodo. Nàìjíríà ti expire. Yorùbá fẹ́, àwa ìran ọmọ aládé ládé, a kì í ṣẹrú, a fẹ́ padà ní adé wa. A fẹ́ padà gba adé wa. A fẹ́ kí àwọn ìran darandaran tó ń pera wọn ní darandaran yìí kó máa gbàṣẹ lẹ́nu àwọn lọ́balọ́ba wa. Ìgbòho! Májàsọ́lá! Adéyẹmọ! Ìgbòho! Ẹ̀yin ará mi, bí mo ṣe wá ń sọ lọ. Bí mo ṣe wá ń sọ lọ, iṣẹ́ wọn lẹ́rí yìí o. Ṣé bá wò wọ́n ń sọ Fúlàní wọ́n mọ̀ mọ̀ kó wọn sí gbogbo ẹni bọ́dà.
Chop am, chop am, chop am.
Wọ́n mọ̀ mọ̀ kó wọn sí gbogbo ẹni bọ́dà. Àwọn tí ò bá ṣe ìdí tí kò fi ń
Okay, that second one. Second one, yeah.
No,
No, no, no, no. No. Ẹ jẹ́ á sún sẹ́yìn. Ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ á sún sẹ́yìn, ẹ jọ̀ọ́. Please.
Ẹ jẹ́ ká wà níbí báyìí.
No, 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 no.
Ìgbòho!
Sẹ́yìn, ẹ jọ̀ọ́.
Ìgbòho! Májàsọ́lá! Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá wa bí orí àjà yẹn láfẹ́ fi bí àwọn lọ́ba lọ́ba wa. National anthem first.
Ẹ jẹ́ á sún sẹ́yìn.
Ẹ ká dúró báyìí.
Kàgbéga, kàgbéga, kàgbéga fàyè rí.
Matthew.
Ìgbàgbọ́.
Matthew.
He has spoke to us and
Ká ṣiṣẹ́ kájọlá.
Ìṣọ̀kan àpárá lórí ráyè gbogbo orí burúkú yẹn.
Ẹ jẹ́ ká máa lépa tẹ̀síwájú pọ̀pọ̀ ire
Ẹ máa.
Ẹ kọ́ máa mọ̀ pé jẹ́ wà lójú tiwa náà nǹkan tó bá gbé wá.
àtòhun tó dára. Ọmọ Oòduà dìde bọ́ sípò ẹ̀tọ́ rẹ.
Àwa Yorùbá la kò fún wa náà o.
Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo
Àwa ni mọ́lẹ̀, àwa Yorùbá wa ni mọ́lẹ̀. Àwọn darandaran yìí wọ́n ti gbapò mọ́ wa lọ́wọ́.
Yorùbá nation, Yorùbá nation, Free Sunday Igboho, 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 Free Sunday
Ọmọ Yorùbá jí máa sùn.
Once again, Koiki Media bringing the work closer to your doorsteps.
Igboho.
Today being the 19th of February 2021, we are here for the peaceful protest for the release of our father, Chief Sunday Adeyemo Igboho Oòṣà.
Ìdílé tí la fẹ́ ṣe fáwọn ọmọ Yorùbá. Ẹ jọ̀ọ́, tá a bá wà nílé wa, wọ́n á ní ká ṣe family planning. Kí nìdí?
Ẹ má dìbò mọ́ o.
Kí nìdí tó fi ní ká ṣe family planning? Ìdí ni wípé ká bí ọmọ tí agbára wa máa lè tọ́, tówó wa máa lè tọ́, tá máa lè tọ́jú wọn, tá máa lè máa wò wọ́n níwájú wò lẹ́yìn. Ilẹ̀ Yorùbá á ti pọ̀ ju nǹkan tí Nàìjíríà lè máa control lọ. A ti pọ̀ nílẹ̀ Yorùbá.
Bá a ju bàtà lọ́wọ́ tiwa.
Ìlú òkèèrè tá à ń wò, London tá à ń wò, Amẹ́ríkà tá à ń wò, Germany tá à ń wò, wọ́n pọ̀ tó àpò wa.
Bẹ́ẹ̀ni,
Àti tó ṣèjọba wa. Ẹ jẹ́ agbára wálẹ̀ lọ́wọ́ àwọn amúnisìn yìí.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ wo iye Yorùbá tó wà, ẹ wo iye Haúsá tó wà. Inú ìdílé tí wọ́n bá ti bímọ pọ̀ jù, Tí ò sì sí mọ́ finance.
Sorry, this is to tell you that we need flyers. As you can see, these are the very few flyers we have on hand. Flyers and stickers. Láti sọ fún pa need the flyer.
Ó nígbà tí Yorùbá bá tó jáde nínú ilẹ̀ Nàìjíríà yìí la tó lè ní ìsinmi. So kí ló dé tẹ̀ jẹ́ ká jà fún orílẹ̀-èdè Yorùbá ń sìn? A ti pọ̀ ju a ní afẹ́gba ìjọba yìí, a ní pé àbá Haúsá ṣe, mo ti wá ń sọ gbogbo gbà, àlábà Ìgbò ṣe, but kíjọba yàtọ̀. Haúsá tí ó bá wá sílẹ̀ Yorùbá, ó tẹ̀lé òfin àti ìlànà ilẹ̀ Yorùbá. Yorùbá tí ó bá lọ lẹ̀ Ìgbò, olóbọ̀ pò ń fẹ́ lọ sílẹ̀ Ìgbò, ó gbúdọ̀ tẹ̀lé òfin àti ìlànà wọn. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ làwa tá à ń travel lọ sílé òkèèrè, tá a bá lọ sí London, tá a lọ sí Amẹ́ríkà, a máa tẹ̀lé òfin wa bá ní tẹ̀lé. Tó ẹ jẹ́ káwa náà ní agbára lórí ilẹ̀ tiwa, ẹ jẹ́ ká jà fún agbára yìí. Ká lè pàṣẹ fún wọn pé orí ilẹ̀ wa lẹ wà. Nísìnyí tí Haúsá bá wá sórí ilẹ̀ Yorùbá, á sì sọ pé Nàìjíríà ló ṣì wà. Nǹkan tó so wá pọ̀ nìyẹn. Ọ̀hún tí tá bá tó break ẹ̀, ẹ jẹ́ ká break ẹ̀ papọ̀ náà. A ní pé kíní kan kíní gbogbo gbogbo tó ń sọ káàkiri, tó ń sọ káàkiri, tó ń sọ káàkiri. Àní kó mo fẹ́ kẹ́ jẹ́ ká mọ̀ ó ní wípé ajá lé àwọn Fúlàní, ẹranko lé wọn, gbogbo wọn ló ní voters card, gbogbo wọn ni wọ́n ń dìbò, wọ́n pọ̀ jù wá lọ, local government wọ́n pọ̀ jù wá lọ. Bóò la ṣe fẹ́ lẹ́nu ní House of Assembly lókè? Ọ̀ǹtí tábà tó gbọ́ra wálẹ̀, ẹ jẹ́ ká ronú dénú, ẹ jẹ́ ronú désàlẹ̀. Àwọn náà pọ̀ jù wá lọ, àràwá náà sì tún pọ̀ bọ̀. Àwọn ọmọ tí wọ́n ẹ wo gbogbo òjú àgbáyé níbi tí òsì Yorùbá. À ń ṣe research, à ń ṣe gbogbo ẹ̀bọ̀, wọ́n ń pa ògo wa mọ́lẹ̀ ní Nàìjíríà ní tó ká má bàa gbórí. Tàbá ní ká kọ́kọ́ wò ó.
Koiki Media bringing the work closer to your doorsteps.
Nǹkan táwọn ilẹ̀ British ń ṣe fún wa, ẹ jẹ́ n ṣàlàyé fún yín kó lè yé wa. Ilẹ̀ àwọn aláwọ̀ dúdú yìí làwọn kọ́ rú làgbáyé.
Please share this broadcast if you are watching. We want Sahara Reporters, Fox News, every dependent and non-independent, independent media houses to publish this live. You can connect live.
Àwọn òyìnbó wá bẹ̀rẹ̀ sí ní máa jọba lé wa lórí. Wọ́n mọ̀ pé tí Yorùbá bá jáde, tá a bá ní òmìnira,
Koiki Media bringing the work closer to your doorsteps.
Ó ní àwọn òyìnbó ò ṣe lè gbà ẹ̀rù. Àyàfi tá a bá kú fúnra wa, tá a jà fún kíní fúnra wa. A ní láti bẹ̀rù. Ẹni bá máa kú á kú. Wọ́n sọ pé àfẹ́ Wọ́n sọ pé àfẹ́ ogun, àfẹ́ ọ̀tẹ̀.
Bẹ́ẹ̀ni, ẹni bá máa kú á kú.
Ẹjọ́ torí tọ́lọ́ ṣóògùn ò ti máa sí ni.
Ogun ti wà.
Ogun ti wà náà. Ojoojúmọ́ ojoojúmọ́ lèèyàn ń kú. Ojoojúmọ́ ojoojúmọ́ náà ń kidnap. Ojoojúmọ́ ojoojúmọ́.
Please, you people should hashtag Fox News. Let Fox News stream this live.
Ẹ wo tó ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́.
Ẹ ti mọ̀ pé wọ́n máa bring down live video yìí because it's against the government.
Ẹ jẹ́ ká jí lójú oorun.
But it's not against the government anyways.
Ẹ má sọ pé kò kan anybody, ẹ má lọ kó gbogbo wa pátá. And again, ìdí tá a tún fi pátá bá wá síbí lẹ́nìí òní nípa ọ̀rọ̀ olóyè Sunday Igboho. Ẹ jọ̀ọ́, ẹ bá wa bẹ̀ Talon Igboho.
Òòṣà! Òòṣà! Òòṣà!
Ẹ bá wa bẹ̀ Talon.
7 months, 7 months.
Ó ti ń lọ bí 7 months tí wọ́n ti di olóyè Sunday Igboho mú. Èní ló pé 7 months tí wọ́n ti di olóyè Sunday Igboho.
Ẹ jọ̀ọ́, bọ̀bọ̀ French.
Ẹ bá wa bẹ̀ Talon kó bá wa fi Ìgbòho kì í ṣe criminal o.
Ẹ jọ̀ọ́. Bọ̀bọ̀ tó mọ French yẹn kó wá síbí. Wá bá wa sọ French.
Ìgbòho. Ìgbòho.
Òòṣà!
Ìgbòho.
Òòṣà! Ẹgbà ẹ wá, ẹgbà ẹ mú ẹ mú. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ wò, ẹ wò.
Yóò padà kẹjẹ báyìí náà, ẹ má sọ̀rọ̀
Òòṣà! Ìgbòho! Òòṣà! Ìgbòho! Ìgbòho!
You can see we are at the border here.
Gbogbo pátápátá, ẹ mo kí ẹ̀yin bàbá mi, mo kí ẹ̀yin ìyá mi, mo kí ẹ̀yin ẹ̀gbọ́n mi, mo kí gbogbo pátápátá ní bọ́dà Sẹ̀mẹ̀. Ẹ kò ní sùn wa, kò ní rẹ̀ wá lágbára Ọlọ́run.
Check TV. This is to tell you that we have a long way to go. We need more stickers, we need more flyers, we need more banners, we need more equipment.
Ŋdɔndo mɛ to Benin kpó zlo ko fi kpó lɛ kpó pátápátá. Ŋdɔndo súnnu nyɔnu yɔkpɔ mɛxó, ŋdɔndo mɛ lɛ kpó pátápátá. Ŋdɔndo iya tse lɛ kpó baba tse lɛ kpó, ŋdɔndo mɛ lɛ kpó pátápátá.
Ẹ jẹ́ tí bá wa bẹ president àlọ́
Mi wá fi nádó vɛvɛ na mi. Mi wá fi nádó vɛvɛ na mi ŋdɔ mɔ. Mi ní vɛ président Talon, Patrice Talon. Náà sì gájó Sunday olóyè Igboho tó náà mi. Náà sì ká gbọ́ wá Nigeria.
Òòṣà!
Wọ́n mi wá fi náà vɛ sunu yɔkpɔ mɛxó dɔmi dza lé náà yẹ kó wlé Sunday Igboho tó Benin di. Ewo eko ba yi su tsawe wọ́n kò tó Benin.
Donc mǐ ka to ahun xo ná mǐɖée lɛ́ɛ wɛ. Mi lɔsu mi kpɔ́n ní ɖɔ è ɖɔ mǐ wú Béninois.
TVC, you need to broadcast this live. Koiki Media bringing the world closer to your doorsteps. Today being the 19th of February 2022.
Yě ná ɖó we te, yě ná bɛ́ kwɛ́ sɔ́n así we. A ma ná hɛn kwɛ́ ɖé sɔ́ yi Bénin ba, a ma sɔ́ ná mɔ kwɛ́ ɖé bó ná hɛn yi xwé ba. É ba ɖɔ nya kɔ ɖé aji, nya kɔ tata sɔ́ yi jì to Nigeria nɛ́. Donc é to Sunday Igboho, é to kan xo ná mǐ wú Béninois lɛ́ɛ wɛ. É to vengeance ná mǐ wú Béninois ná vivɔ ní tíin ná mǐ. Nǔ ɖokpó lɔ mɛ kpó yí, ɖě ma to vo ná ɖě kpékpé, nǔ ɖokpó lɔ mɛ kpó yí. Donc un wá vɛ mi, bó sɔ́ vɛ Monsieur Patrice Talon ɖɔ mɔ̌ lɔ ní jalě bó jó olóyè Sunday Igboho.
Òòṣà! Òòṣà!
Ná ó sigǎn gɔ́ wá mǐ ɖe, ná mǐ dó sigǎn nɔ kpɔ́ to alɔ to alɔ mɛ. Donc mi wú mɛ to Bénin lɛ́ɛ, mi sɔ́ xo kan d'é mɛ ná mǐ ga ná Sunday Igboho ní ó sigǎn gɔ́ wá.
Òòṣà!
O mǐ ɖe to Nigeria. Donc mǐ vɛ mi wú baba mǐtɔn lɛ́ɛ. Ɖó Sunday Igboho, é to kan xo ná mǐ mɛ kpó wɛ mɔ. É ma nyí ɖɔ é to kan xo ná éɖée. É ma nyí ɖɔ é to kan xo ná, é to kan xo ná mɛ kpó wɛ. Yorùbá Nation ɖé ɖɔ mɛ kpó sín nǔ wɛ. Ɖě ma to vo ná ɖě, nǔ ɖokpó lɔ mɛ kpó yí. Mi lɔsu mi kpɔ́n din, Haúsá lɛ́ɛ lásán lásán wɛ wá ɖo tomɛ fí bó wá to gǎn bayi ná mǐ. Yɛsu mi kpɔ́n ní a yi nɔ to ɖé mɛ káká bó gɔ ja din, Haúsá lásán lásán ná ɖó we te. Kwɛ́ ɖě a hɛn bǐ complet ná bɛ́ gbɔn tó ná bɛ́ sɔ́n así we. A ma ná hɛn kwɛ́ ɖé kpó sɔ́ wá yi xwé ba. Sunday Igboho ɖě mɔ mi ɖe nɛ́, é to kan xo ná mɛ bǐ wɛ. Donc mi jalě, un vɛ mi wúya ce lɛ́ɛ, baba ce lɛ́ɛ, mlawo ce lɛ́ɛ, ná mǐ ní xo kan dó nǔ lɔ mɛ xá mi. Ná sigǎn nyí nǔjɔnǔ wɛ mǐ wá vɛ mi ná. Un wá vɛ Monsieur Patrice Talon ɖɔ ní jalě bó gbɔ mì, bó ɖɔ dó xó lɔ mɛ xá mi, ná xó ɖé hɛn mi wá fínɛ́.
Igboho! Igboho! Igboho!
National anthem.
Oya.
A kí gbogbo ẹ̀yin ìyá wa, bàbá wa ní àdúgbò yìí. A kí Kírísítẹ́nì àti Mùsùlùmí, a dẹ̀ kí oní ìbílẹ̀. Àwọn òǹṣẹ́ ẹlẹ́yàmẹ̀yà. Àfáà tó bá ń ka Kùránì fún yín pé wọ́n ní ká má pín, ó ń tàn yín ni. Ẹni kó ka Yorùbá yìí fún yín. Ẹni àfáà tó bá ti ń ka áyà Àlùkùránì kan fún yín, irọ́ ló ń pa.
Koiki Media bringing the world closer to your doorstep.
Nígbà tí wàhálà pọ̀, Ànábì sá kúrò ní Mẹ́kà, ó sá lọ sí Mẹ̀dínà. Kò sí nǹkan tó ń jẹ́ ìjírá, òun náà ní pé tára bá ti ní ẹ́, kúrò níbi tára ti ní ẹ́ lọ sí tára ò ti ní ẹ́. Ara ní nínú Nàìjíríà, bára ò ní yín. Fún díẹ̀ yìí, àkọ́kọ́ fẹ́ kò nínú Nàìjíríà.
Wọ́n ti bọ́dà.
Òfin Nàìjíríà fún rẹ̀, ó fàyè gbà, òfin àgbáyé, ó fàyè gbà pé tí nǹkan bá ń ṣe ẹ́, o láǹfààní àti ké fáyé pé kíní yóò tẹ́ mi lọ́rùn. Yorùbá ní ẹni dákẹ́ pẹ̀lú àrùn tó mú, ara ẹ̀ á bá dákẹ́. Ìdí èyí ni bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho. Ìgbòho lówó, owó tó Ìgbòho ti ní kó má ṣiṣẹ́ mọ́ kò lè tòṣì. Àwọn ọmọdọ́mọ ẹ̀ kò lè tòṣì. Ó láti dìde fáwọn ẹbí tó bá wọlé Ìgbòho. Nǹkan tí wọ́n máa kọ́ tí wàá sọ pé ayé ẹ ti da n'Ìgbòho fi ń gbà yẹn lálejò. Tí wọ́n bá kọ́ pé ayé ẹ ti da, ò fẹ́ kọ́lé mọ́, òun n'Ìgbòho kọ́ sílẹ̀ fún físítọ̀. Tó túmọ̀ sí pé ayé ẹ da. Ìgbòho wá dìde pé ìyà ò gbọdọ̀ jẹ àwọn èèyàn. Àti ibi tí Ìgbòho ti bẹ̀rẹ̀, á lọ sábẹ́ bíi, á lọ kó àwọn aláìmọ̀ kan. Àwọn ọmọ tí ìyà ń jẹ, olóyè máa kó wọn. Ìgbà tí yóò tó wọn kó da, kò sí nǹkan tá a lè ṣe. Ìgbòho wá sọ pé òun ò fẹ́ máa fáwọn èèyàn lóúnjẹ jẹ. Òun fẹ́ kọ́ ọmọ ṣe ń pa. The only option ni pé ká kúrò nínú location 4. Olóyè Ìgbòho dìde, kò fi bọ́jà. A ṣe rally lẹ́kìtì, a ṣe lábẹ́òkúta, a ṣe lọ́yọ̀ọ́, wọn ò pa eṣinṣin, bèlè tàbí pé wọ́n máa pa èèyàn. A ṣe lóńdó, a ṣe lẹ́kìtì, wọn ò pa yẹn. Táwọn politician bá ń ṣe primary election lásán, ẹ mọ bí wọ́n ṣe ń pa yín. Primary election lásán, ẹ mọ bí wọ́n ṣe ń pa wá, ń ṣe rally. Bá ṣe wá yìí, àmú kankan wá. Àgbébọn, àgbé kankan wá. Ọwọ́ wa lélẹ̀. Àmú kankan wá. Ó túmọ̀ sí pé ọmọ gbogbo àwọn tó bá sọ pé Ìgbòho terrorist ni, ẹlẹ́tàn ni wọ́n, òun lélẹ́yìí.
Kọ́ tiẹ̀ mú evidence jáde.
Ẹ ṣeun, ẹ mú evidence wá. Wọ́n dá dúró ní Benin dé níyìí, wọn ò tí ì rí ẹ̀rí kan mú jáde.
Over 7 months now.
Ẹ jọ, tẹ́yìn bá fẹ́ wà lẹ́wọ̀n, ẹ ṣẹ̀ gbé lọ court. Àní kí wọ́n gbé Sunday Igboho lọ sí court wò.
Bẹ́ẹ̀ni.
Abẹ́yìn bàbá wa, ẹ̀yin ìyá wa, ìyà yìí tẹ́ ẹ̀ bá ti dìde sí Ìgbòho.
Koiki Media bringing the world closer to your doorsteps. Please share this broadcast if you're watching today being the 19th of February 2022. We are here for the peaceful protest of our father, Chief Sunday Adeyemo Igboho Oòṣà. He's been held in Benin Republic prison for some months now, which is not supposed to be. Today makes it 7 months our father is there.
Àwọn jáde wá ń bí òǹkálùkù fọmọ sílé, àwọn ṣe jàgídíjàgẹ. Ìgbòho ṣe terrorist. Wọn rí ẹ̀rí múdè ní eléyìí la fi ń bẹ ìjọba Benin Republic kọ́ńtò kọ́ bá wa tún lé Sunday Igboho sílẹ̀. Igboho is not a criminal. Igboho is not a terrorist. Ẹ jọ̀ọ́, ẹ bá wa tú sílẹ̀. Benin, tí Nàìjíríà bá pín, tí Yorùbá bá lọ, lára ìyà tí wàá jẹ, à ń sọ fún ẹ sílẹ̀. Àwa tá a máa jẹ́ neighboring country ẹ, Yorùbá ni.
Bẹ́ẹ̀ni.
Àwa la súnmọ́ bí yìí, àwa la máa jẹ́ neighboring country ẹ. À ń fi ọtún olóyè Sunday Igboho sílẹ̀. Àwa lápadà máa fún ẹ ní nǹkan, ìwọ náà máa fún wa ní nǹkan. Àwọn tá à ń sọ yìí, ọ̀nà wọn jìn sí ẹ. Àbíọ́ ta lọ́mù, wọ́n ní wọ́n fún ẹ lówó lóòótọ́. Bóyá wọ́n fún ẹ, bóyá wọn ò fún ẹ, àwọn ò mọ̀.
Ẹ jẹ́ kí ọ̀bọ yẹn wá kó wá súnmọ́ ọ. Ọ̀yá.
No, ṣèbí máìkì méjì ni ẹ máa sọ fún àwọn.
Àgbà máìkì
sọ.
Now, abẹ gbogbo ẹ̀yin ìjọba, pàápàá Talon tó jẹ́.
Wọ́n máa tí play orin.
Mi vɛvɛ na Monsieur Patrice Talon.
Ẹ máa tí play orin.
No, wọ́n yìí máa play ẹ̀.
Mi vɛvɛ na Monsieur Patrice Talon ɖɔ mɔ ɖɔ ní jalè bo jó Sunday Olóyè Igboho dó na mi.
Òòṣà.
Òòṣà.
Ibi táwa lọ gangan, àwọn tí wọ́n ń da orílẹ̀-èdè yìí rú.
Fí ɖé yi mi te gangan wɛ ɖɔ mɛ e to to e lɛ hɛn wulu.
Àwọn méjì ni.
Ye mɛ awe wɛ.
Àwọn olórí àwọn àfà.
Àwọn olórí àwọn àfà.
Àwọn olórí pásítọ̀.
Olórí pásítọ̀.
Àwọn olórí Pásítọ̀. Pásítọ̀ lɛ sín gǎn. Ye mɛ awe lɛ ni.
Ẹ wo bí àwọn pásítọ̀ ṣe ní ìjọ tó.
Mi kpɔn ɖe pasteur lɛ ye ɖó agun ɖó.
Ẹ wo bí násífàtì àtàwọn ìjọ tó kù náà ṣe pọ̀ tó.
Mi kpɔn ɖe gbɛtɔ́ lɛ sugbɔ mɛ ɖó.
Imagine káwọn ọ̀gá wọn sòótọ́ fáwọn ọmọ ìjọ wọn.
Mi lɔ mi kpɔn e to ya pasteur to xó nugbo ɖɔ na ye.
Àwa táwa bí kọ́ ló máa wà bí.
Mɛ mɛ ɖe to fi lɛ na Mi na su gán le.
A máa pọ̀ jù báyìí lọ. Tẹ bá dé ṣọ́ọ̀ṣì, ìdá mẹ́wàá ni wọ́n máa sọ.
Ní a jɛ church mɛ. Madu awo wɛ nana.
Tẹ bá dé mọ́sìkì, ẹ sanwó ànẹ́bì ni wọ́n máa sọ.
Ní a jɛ mosquée. Ẹ sɔ wa na yɛrɛ ɖɔ ena anabi sín kwɛ.
Ànẹ́bì dẹ́jà fáwọn ọ̀run ẹ̀ ni.
Yɛ ɖɔ anabi wa hun na mɛ tɔn lɛ wɛ.
Gbogbo ogun táwọn wa Muhammadu jà láyé. Ànẹ́bì ò ja àwé wọ̀ rí. Ànẹ́bì ò la kò lọ jà níta rí.
Yɛ ɖɔ anabi ma yi wa hun ɖo gbangba kpɔn.
Wọ́n wá ń bá ànẹ́bì nílé ni.
Ye wa ɖo ye nɔ amu eto ko etɔn gbe wɛ.
Ànẹ́bì wa wọ̀ pé tọ́ bá bá wa nílé, wọ́n á pa gbogbo, wọ́n á pọ̀ jọ. Ó da, ẹ jẹ́ ká lọ defend ara wa nílùú.
E wa mɔ ɖɔ ní ɖɔ ɛnɛ wa mi te xwé gbe ye na sukpɔ bo na jɛ ji ye ɖi ke na mi ɖe mi ɖe ɛtɔn ɖo gbangba.
Lèmi ṣe máa ń sọ pé olóyè Sunday Igboho.
Wɛ sɔn mi lɛ tɔn ɖɔ.
No one like Sunday Igboho in Yorùbá land. Kò sí èèyàn bí Sunday Igboho nílẹ̀ Yorùbá.
Bóyá jẹ́ nìyẹn.
Mɛ ɖe ma ti mo lɔ di Sunday Igboho.
Ànẹ́bì wa Sunday Igboho ni.
Ànábì wa bẹ́ẹ̀ ni. Jésù, Jésù wa, Jésù wa.
Jésù wa Ìgbòho ni.
Ye ɖɔ Jesu mi tɔn Sunday Igboho wɛ.
Ìwà ànẹ́bì ló wà lára Ìgbòho.
Ye ɖɔ wa Mawu tɔn wɛ ɖe.
Ìwà Jésù ló wà lára Ìgbòho.
Ye ɖɔ wa Jesu tɔn wɛ ɖe.
Ọ̀pọ̀lọpọ̀ àfáà, ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀.
Ye ɖɔ mɛ sukpɔ
Ìwà èṣù ló wà nínú wọn.
Ìjẹkújẹ.
Ìjẹkújẹ tó fẹ́ jẹ ni wọ́n ń sọ.
Ne na bɛ du lɛ bi wɛ.
Àwọn ló yẹ kó bá Buhari sòótọ́ ọ̀rọ̀.
Ye lɛ wɛ jɔ ye ɖɔ xó nugbo na Buhari.
Àwọn náà yẹ kó bá Talon sòótọ́ ọ̀rọ̀.
Ye lɛ wɛ jɔ ye ɖɔ xó jɔ xó na ta.
Wọ́n tó ní ìfẹ́ tí wọ́n fẹ́ jẹ.
Torí ilé ìtura lu.
Kò jẹ́ kí wọ́n gbọ́.
Ezo wɛ ma.
Àwọn tó wá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ̀ tó ní Ìgbòho ní jáde bẹ̀ yẹn.
Yóò gbẹnu léwòrán.
Ìgbòho máa ba lórí sóòkì ni.
Wọ́n ní káyé máa ṣe pé. Ọkẹ́ àmì lè mi ní.
Àdúrà ni àwọn tó ní Ìgbòho ní dé. Yóò bá wọn lórí sóòkì ni.
Wọ́n ní wà.
Wọ́n máa lo kọ́ńpásì.
Wọ́n máa yàgbé olómi.
Wọ́n máa tọ́ lé ní. Ìdí wọ́n
Wọ́n máa yàgbé olómi. Wọ́n máa yàgbé olómi.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin ìyá mi àtẹ̀yin bàbá mi.
Ó yá, sọ̀rọ̀, sọ̀rọ̀. Sọ̀rọ̀.
Àánú la rí gbà.
Ẹ̀yin ìyá mi.
Ìgbòho.
Òòṣà!
Májàsọ́lá.
Òòṣà!
Alábìíkú.
Òòṣà!
Àánú ni Yorùbá rí gbà.
Bẹ́ẹ̀ni.
Àánú ni Yorùbá ṣe kí ni?
Lórí gbà.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ ká kóyán ẹnìkan kéré.
Ẹ tan máìkì.
Àwọn tó wá bíbá yìí nísìnyí báyìí, wọ́n pọ́n wa lé lórúkọ àwọn alálẹ̀. Ọ̀run á dẹ̀ bá wa fún àwọn náà lé.
Share this broadcast if you are watching. Share to many places. Tag many media houses you know.
Tàbó oníṣe kí ni?
Oníbà wọ́n.
Ìgbòho.
Òòṣà!
Májàsọ́lá.
Òòṣà!
Talon, a bì ẹ́ ní nítorí Ọlọ́run. A bì ẹ́ nítorí gbogbo orí tí àwọn darandaran tó ń pera wọn ní Ọ̀daràn.
Fúlàní.
Àwọn four citizens of Nigeria, which is àwọn màálù yìí, a bì ẹ́.
A bì ẹ́ ní nítorí títí wọn, ẹ bá wa release Ìgbòho. Ìgbòho is not a Ìgbòho is not a He is a freedom
Criminal. Criminal.
fighter.
Talon, please, we are begging on behalf of all Yoruba true sons and daughters. Release Igboho.
Now.
Release Igboho.
Now.
Yoruba nation.
Now.
Yoruba nation.
Now.
Ẹ̀yin lọ́ba lọ́ba, ẹ̀yin lóyè lóyè. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ìran Yorùbá, ìran ọmọ aládé ládé ni wá, a kì í ṣẹrú.
Bẹ́ẹ̀ni.
Ọwọ́ yín, ẹnu yín ló jẹ́ káwọn ìran darandaran tí wá máa gbàṣẹ. Ẹ̀yin lẹ́ ń gbàṣẹ lẹ́nu wọn. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, a bẹ̀ yín nítorí Elédùmarè, a bẹ̀ yín nítorí gbogbo àwọn alálẹ̀. Ẹ̀yin lọ́ba lọ́ba, ẹ̀yin lóyè lóyè. Àkókò ti tó láti padà sí àkókò ti tó láti padà sí oko àárọ̀ wa. Ẹ̀yin lọ́ba lọ́ba, àwọn darandaran ń gbé yín pa, àfẹ́ mọ́. Àfẹ́ mọ́.
Wọ́n bá ọmọ wa sùn.
Aládé, àwọn ọmọ olóríkì, àwọn darandaran Fúlàní ń rape àwọn ẹ̀gbọ́n wa, wọ́n ń rape àwọn ìyá wa ní oko Ọ̀yọ́, Ìgàngán, Ìbàràpá, even Òkè Ọ̀dàn, Ògùn. Níbí báyìí, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ̀yin ládéládé, ẹ̀yin lóyè lóyè, ìkúnlẹ̀ mi rè níwájú alálẹ̀ ilẹ̀ rè.
Yewa North.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ dìde sí ọ̀rọ̀ Ìgbòho. Kí àwọn alálẹ̀ lè dìde sẹ́yìn náà ní ti dáadáa. Talon, please release Ìgbòho Májàsọ́lá ọmọ Adéníyì Adéyẹmọ. We are begging you. Release Ìgbòho Adéníyì Adéyẹmọ is not a criminal.
Òòṣà.
7 months imprisonment.
Yeah, thank you very much, Mr. Koiki. Peaceful rally for the release of Chief Sunday Adeyemo Igboho today being the 19th of February 2021. We are live here at the Idiroko border. As you can see, live, we are here.
He's not a criminal. Ẹ̀yin lọ́ba lọ́ba wa. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. À ń bẹ̀ yín ní gbogbo àwa ọmọ Yorùbá. À ń bẹ̀ yín ní lórúkọ àwọn ìran wa tó ń bọ̀ lẹ́yìn tá a fẹ́ kán jìyà darandaran yìí mọ́. Mi ò lè wá kó lè joyè lé bàbá ẹ̀. Gbogbo àwọn ẹ̀gbọ́n tó wà bí iṣẹ́ first tán jẹ́ ọmọ Yorùbá, wọn ò rí gbádùn. Gbogbo àwọn ẹ̀gbọ́n wa tán jẹ́ graduate, wọ́n ti dọlọ́kadà. Many of them ní Ìgbòho fìd kí ó tó di pé wọ́n gbá Ìgbòho tì mọ́lé ní Benin.
Wọn ò rówó school san mọ́.
Ìgbòho lọ sí abẹ́ bridge. Ó kó àwọn ọmọ nowhere to be found.
Wọn ò róúnjẹ jẹ mọ́.
Ó kó wọn lọ sí Ó rán wọn lọ sílé, ó rán wọn lọ sílé kéwú.
Wọ́n sanwó school wọn.
Eléyìí ò tẹ́ wọn lọ́rùn nílẹ̀ ilẹ̀ Gẹ̀ẹ́sì tó jẹ́ ilẹ̀ Nàìjíríà wa Gẹ̀ẹ́sì. Nǹkan tó wá ṣe ni pé Ìgbòho ń dá wàhálà lẹ̀. Ìgbòho ò dá wàhálà lẹ̀. Ìgbòho is not a criminal. Ìgbòho kì í ṣe criminal, please.
Ṣé jáwá nu pẹ́?
Koiki Media bringing the work closer to your doorsteps.
Release Igboho. Release Igboho. We are begging you. Igboho kì í ṣe criminal. Ẹ̀yin lọ́ba lọ́ba, lóyè lóyè. A bẹ̀ yín pẹ̀lú ìrùkẹ̀rẹ̀. A bẹ̀ yín, ìrùkẹ̀rẹ̀ máa tó kiri mọ́ yín lọ́wọ́. Àṣà ń pẹ́ lẹ́nu yìí. Ẹ pẹ́ lórí oyè. A bẹ̀ yín ni. Ẹ bá wa fi orí adé ṣàdúrà fún Ìgbòho. Ẹ ṣàdúrà fúnlẹ̀ Yorùbá. Ìgbòho kì í ṣe criminal. Ẹ̀yin ládéládé, ẹ̀yin lóyè lóyè. À ń bẹ̀ yín ni, a fi orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé a fi bẹ̀ yín. Release Ìgbòho.
Bánà la fẹ́ rí, kọ́dẹ̀ máa gbọ́ message.
Ìgbòho. Májàsọ́lá is not a criminal.
Ó máa interpret straight.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa release Ìgbòho.
Yẹ́rọ mi ń jáde mi ń jókòó tó rà mí.
Ẹ̀yin ládéládé.
Mi wù gáwó gán lẹ̀.
Ẹ̀yin lóyè lóyè.
Mi wù ọ̀la ọba rẹ̀ tùmẹ̀ filẹ̀.
Ìyà tí àwọn darandaran tó ń pera wọn ní darandaran tó fi jẹ àwọn ìran ládéládé ọmọ Yorùbá, ó ti tó gẹ́.
Yẹ́rọ ìyá ní ọ̀daràn Gán gán Nigeria tọ́lẹ́ tó pé kó pé lọ.
1940 amalgamation has expired. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ jọ̀ọ́ nítorí ti Ọlọ́run.
Ẹ sọ ní kinní
We want freedom. Yorùbá fẹ́ dá dúró.
Yorùbá fẹ́ dá dúró.
Yorùbá fẹ́ dá dúró.
Yorùbá fẹ́ dá dúró.
Ẹ̀yin ìran ládé.
Yorùbá já nòtè.
Ẹ máa sọ lọ lẹ́gùn.
Ó yá, ẹ máa sọ lọ lẹ́gùn.
Yẹ́rọ Yorùbá já nòtè náà de.
A sì ń bẹ̀ yín ní ẹ̀yin ládéládé.
Yẹ́rọ mi fẹ́ tó fẹ́ fẹ́ Mi ò gán Yẹ́rọ mi sí tèrò owó.
Ẹ̀yin lóyè lóyè. Ẹ dìde sí ọ̀rọ̀ ilẹ̀ Oòduà. Àwọn alálẹ̀ ń bínú o.
Yẹ́rọ tó rọ́ lé sí.
Àwọn alálẹ̀ ń bínú o.
Owó tó wúlò nù mẹsẹ̀.
Ẹ̀yin lọ́ba lọ́ba.
Mi ò gán gán lẹ̀.
Àwọn alálẹ̀ ń bínú sí yín o. Ẹ dìde lórí ọ̀rọ̀ Yorùbá.
Yẹ́rọ mi jí.
Ẹ dìde lórí ọ̀rọ̀ Sunday Adéníyì Adéyẹmọ. Ìgbòho is not a. Ẹ dìde lórí ọ̀rọ̀ Sunday Adéníyì
Yě ɖɔ mi cí te ɖó Sunday Igboho.
Ìgbòho is not a criminal.
Yě ɖɔ ma nyí criminal ba.
Ẹ má pa ìran mi mọ́ ni Ìgbòho sọ o.
Yě ɖɔ mi ma hu mɛ mitɔn.
Tó di wàhálà nílẹ̀ Gẹ̀ẹ́sì, which is Nigeria, nílẹ̀ Nàìjíríà bí tán fi ti Ìgbòho mọ́lé. Wọ́n ní Ìgbòho pààyàn. A ṣe rally lórí igun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá.
Wọ́n ò pa anybody.
Ìgbòho pààyàn, is not a criminal.
Yě ɖɔ Igboho ma hu mɛɖé ma nyí criminal ba.
Àwọn Fúlàní tó rape àwọn ìyá wa lóko.
Yě ɖɔ Fúlàní lɛ́ɛ.
Wọ́n pa àwọn bọ̀dá wa mọ́kò.
Yě to mama mitɔn lɛ́ɛ hu.
Wọ́n bẹ́ wọn lórí.
Yě ɖo ta sɛ́n ná yě.
Kí ni federal government Nàìjíríà ṣe fún wọn?
Kí ni kótó togán yětɔn ɖɔ d'é go? Étɛ́ wɛ mɔ d'é go?
Federal government Nàìjíríà ó pọ́n àwọn ìran Fúlàní lé ju Yorùbá lọ ò
Yě ɖɔ togán yětɔn Nigeria.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Húgán Yorùbá lɛ́ɛ.
Ẹ̀yin ìran lọ́ba lọ́ba.
Yě ɖɔ mi húgán.
À ń bẹ̀ yín ní àkóyán yín kéré o.
Yě ɖɔ mi ɖo vɛvɛ.
Lẹ́yìn Olódùmarè.
Yě ɖɔ lẹ́yìn Mawu.
Ẹ̀yin ìran lọ́ba lọ́ba ní kádé pẹ́ lórí o. Ẹ̀yin ní kí bàtà pẹ́ lẹ́sẹ̀ o.
Ní afɔkpa ń tẹ̀sán afɔ ná mi.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, àwọn lọ́ba lọ́ba wọn wá dákẹ́.
Mi húgán gǎn lɛ́ɛ.
Bẹ́ẹ̀ ṣe dákẹ́ tara yín á bá yín dákẹ́.
Àṣẹ.
A lè fẹ́ kó rí bẹ́ẹ̀. Àwọn alálẹ̀ ń
Thanks for sharing the broadcast. Please don't stop sharing the broadcast. Once again, a very good afternoon to you from wherever you are watching me from. Koiki Media, bringing the work closer to your doorsteps. We are live here at the Idiroko border, parting Benin and Nigeria, at location 419. We are here for the peaceful protest, aiding the release of Chief Sunday Adeyemo Igboho Oòṣà. We are still live here.
Yorùbá. Fúlàní wá dìde.
Yě ɖɔ Fúlàní wá cí te.
Wọ́n láwọn ló fẹ́, àwọn làwọn fẹ́ jọba lórí ilẹ̀ Yorùbá.
Yě ɖɔ mí lɛ́ɛ já ɖu gǎn to Yorùbá to.
Ṣé Fúlàní lóríkì?
Yě ɖɔ Fúlàní ɖó kan mɔ̌hunkɔtɔn.
Yorùbá ló lóríkì o.
Yě ɖɔ Yorùbá ɖó.
Ẹ̀yin lọ́ba lọ́ba.
Yě ɖɔ mi gǎn gǎn lɛ́ɛ.
Ẹ̀yin lóyè lóyè.
Yě ɖɔ mi gǎn gǎn lɛ́ɛ.
À ń tẹnu mọ́.
Mi ɖo gbá ɖo xó ɖɔ d'é go.
Àwọn alálẹ̀ ń bínú.
Yě ɖɔ mɛ xlɛ́ do.
Àwọn alálẹ̀ ń bínú o.
Yě ɖɔ mɛ xlɛ́ do.
Ẹ dìde sórí ọ̀rọ̀ Yorùbá nation.
Yě ɖɔ mi cí ɖó Yorùbá nation.
Odùduwà nation. Odùduwà nation.
No going back.
Ọmọ aládìkún.
Òòṣà.
Ọmọ aládìkún.
Òòṣà.
Ọmọ aládìkún.
Òòṣà.
Adéníyì Adéyẹmọ.
Òòṣà.
Kò gbọ́dọ̀ gbé sẹ́wọ̀n o.
Bẹ́ẹ̀ ni o.
Kò gbọ́dọ̀ kú sẹ́wọ̀n o. Ẹ̀yin lọ́ba lọ́ba. Kò gbọ́dọ̀ ṣe kó o. À ń bẹ̀ yín ni o. President Talon. Ìgbà kò gbọ́dọ̀ ṣe kó o. President Talon.
Ìlú á dàrú.
Gbogbo orí tó ti kú nílẹ̀ Yorùbá.
Yě ɖɔ gbɛ mɛ e kú ɖo Nigeria lɛ́ɛ.
Táwọn Fúlàní ti pa.
Ɖě Fúlàní lɛ́ɛ ko hu.
Please share this broadcast. Share the broadcast. Share the broadcast.
Àwọn alálẹ̀ àbíyín o. Tẹ̀ bá dìde lórí ọ̀rọ̀ Adéníyì.
Share the broadcast.
Adéyẹmọ. Ìgbòho. Ìgbòho.
Koiki Media, bringing the work closer to your doorstep.
Ọmọ aládìkún.
Òòṣà.
Sunday Adéníyì Adéyẹmọ.
Òòṣà. Òòṣà.
Adéníyì Adéyẹmọ.
Òòṣà.
Ìgbòho.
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 Òòṣà. Òòṣà.
Ìgbòho.
Òòṣà. Òòṣà. Ẹ jọ̀ọ́, banner yìí, banner yìí jẹ́ kó wà níwájú.
Ìgbòho.
Ẹ jẹ́ kí banner yẹn wà níwájú, ẹ jọ̀ọ́.
Ìgbòho.
Òòṣà.
Ẹ̀hẹ́n, bó ṣe yẹ kó ṣe wà nílé. Wọ́n lè máa mọ nǹkan tá à ń sọ̀rọ̀ lé lórí.
Ìgbòho.
Ẹ jọ̀ọ́, báyìí ká cover banner yẹn, ẹ jọ̀ọ́.
Ẹ káàsán.
Yě ɖɔ mi kú azɔn lo.
Màámi, ẹ pariwo.
Ní ìlú Benin
Màámi, ẹ pariwo.
Yě ɖɔ mi kú azɔn.
Ẹ káàsán ní Nàìjíríà.
Yě ɖɔ mi kú azɔn to Nigeria.
Gbogbo àwa tá wá síbí lónìí, àwọn ọmọ ọkọ Yorùbá.
Yě ɖɔ mɛ wá fí lɛ́ɛ bǐ.
A pọ̀ jù báyìí lọ, ṣùgbọ́n tá a bá pọ̀ jù báyìí lọ, á dàbí ogun. Àwọn ò dẹ̀ bógun wá, àbọ̀tẹ̀ wá. Àwa ṣàlàyé ni.
Yě ɖɔ mǐ wá ɖɔ xó wɛ.
Àwa bẹ̀ wọ́n nílùú Benin Republic.
Yě ɖɔ mǐ wá vɛvɛ ná yě.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa tọ́jú bàbá wa Ìgbòho, ẹ dẹ̀ bá wa tú wọn sílẹ̀ ní kíákíá. Ìgbòho. Ẹ jọ̀ọ́, mo tún bẹ̀ yín lẹ́ẹ̀kan sí i. Mo fi ilẹ̀ Yorùbá bẹ̀ yín. Ìjọba Talon, ẹ jọ̀ọ́, ẹ gbóhùn wa. Ẹ gbóhùn sí ìbéèrè wa. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣí Ìgbòho Òòṣà sílẹ̀. Ẹ bá wa ṣí sílẹ̀. Ẹ ṣí sílẹ̀ kó fẹsẹ̀ rìn ẹsẹ̀ jáde. Kò sẹ́ni tó lè ṣe o. Tó bá jẹ́ ọ̀dọ̀ yín nìkan ìṣẹ̀lẹ̀ sí, àwọn olùtútẹ̀ ti lè pa fún wa nílẹ̀ Nàìjíríà. Ṣùgbọ́n ọmọ Yorùbá, a ní tìjú púpọ̀. A kì í tètè bínú o.
Ọlọ́run ò ní jẹ́ kẹ́ rí ìbínú Yorùbá. Ẹ ní rí ìbínú wa, àwọn ò tiẹ̀ lè bínú báyìí. Ẹ fi Ìgbòho sílẹ̀ lọ́rùn sílẹ̀. Ẹ bá wa bẹ ìjọba orílẹ̀-èdè Bẹ̀nẹ̀. Ẹ bá wa fi Sunday Ìgbòho sílẹ̀. Àlàáfíà tẹ́ ti mú ẹ fi sílẹ̀ dé àlàáfíà náà. Àbẹ̀ yín kẹ́ bá wa tọ́jú ẹ̀ pamọ́ o. Kò ń ṣe ní àgbé pamọ́ o. Kò ń ṣe criminal o.
Ẹni ẹ̀yẹ.
Ìgbòho kì í ṣe criminal. Àbí ojú gbogbo àwọn tá ẹ rí ìṣó ojú wájú ojú criminal?
Àtọ̀ rárá.
A kì í ṣe olóṣèlú o. Ọmọ Yorùbá gidi làwa, ọmọ ọkọ Yorùbá òun ni àwa. Àwa ṣàlàyé, àwa bẹ̀bẹ̀ ni. Ẹ bá wa fi ìjọba ẹ bẹ olóyè Sunday Igboho sílẹ̀. A dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa tí wọ́n wá bá wa.
Ẹ ṣé, ẹ bá máa like, ẹ bá máa love, ẹ bá máa share.
Agbófinró nílùú.
Once again, a very good afternoon to you from wherever you are watching us from. Koiki Media bringing the work closer to your doorsteps. Today being the 19th of February 2022, we are live here at Idiroko border for the peaceful protest for the release of our father, Chief Sunday Adeyemo Igboho Oòṣà.
So nígbà tó ti rí pé àbógun wa àbọ̀tẹ̀ wá, wọ́n bá wa sọ̀rọ̀ ọmọlúwàbí, ọmọlúwàbí lọmọ Yorùbá. Mo kíra fún yín o, mo gbé gbòòsà fún yín.
Gbòòsà, three gbòòsà, gbòòsà, gbòòsà.
Ẹ ṣe àlejò wa, àwọn òkì ń sọmọ ọ̀tá o, àdẹ̀ ní jẹ́ káwọn ọmọ ọ̀tá wọ̀ wá láàárín gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe advice wa. Ojú òní tì yín o. Gbogbo ọmọ Yorùbá ní tilé tó ko akínyín o, ẹ ṣé gan ni. Ṣùgbọ́n ẹ bá wa jíṣẹ́ fún ìjọba ilẹ̀ Benin Republic.
President Talon.
Ẹ bá mi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, Talon. Ẹ jọ̀ọ́, bá wa jíṣẹ́ fún wọn kí wọ́n gbégbèsè ní kíákíá, ìgbésẹ̀ akin lórí bàbá wa. Afẹ́rẹ́ pẹ̀rẹ̀ message ní kíákíá kó délé kó dóko, ojú òní tì wá o. Gbogbo àwọn tó wá látọ̀ ilẹ̀ Kogi, Oǹdó, Ọ̀yọ́, Ọlọ́run aṣọ òkú wa délé láyọ̀. Yorùbá kò ní bàjẹ́ o. Oòduà á gbè wá o. Ìgbòho.
Ẹ bọ́ sẹ́yìn, ẹ bọ́ sẹ́yìn, má bọ́ sí.
Mo kí ẹ̀yin ìyá mi, mo kí ẹ̀yin bàbá mi.
Òòṣà! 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 Òòṣà!
Mo kí ẹ̀yin bàbá wa, mo
Ẹ fèsì bí báyìí, ẹ fèsì bí.
Mo dẹ̀ kí ẹ̀yin ẹ̀gbọ́n, mo kí ẹ̀yin àbúrò, mo kí ẹ̀yin tí mo jù lọ, mo dẹ̀ kí ẹ̀yin tí ẹ jù mí lọ. Ọ̀rọ̀ méjì péré ni mo fẹ́ sọ. Ọ̀rọ̀ méjèèjì tí mo fẹ́ sọ yìí, ó dá lórí ọ̀rọ̀ ìjọba Talon. Lẹ́yìn náà, ó dá lórí ọ̀rọ̀ Sunday Igboho Adéyẹmọ. Ìdí tí mo fẹ́ fi sọ̀rọ̀ yìí ni wípé
As you can see, the people are so focused to listen to us.
Yorùbá. Gbogbo ẹ̀yin
We are still at the border here. Koiki Media bringing the work closer to your doorsteps.
Mo fi àsìkò yìí sọ fún yín wípé ẹ jọ̀ọ́, ẹ bá wa bẹ̀ President Talon kó ṣíjú àánú wo olóyè Sunday Igboho. Freedom fighter ni, kò kí ń ṣe ọ̀daràn. Láti ìgbà tí Chief Sunday Igboho ti wà ní orílẹ̀-èdè Benin Republic, àwọn ọmọ Yorùbá inú wọn ò dùn nítorí wípé ọwọ́ ìjọba Nàìjíríà tó wà mẹ́ẹ̀. Ìta tí wọ́n bẹ̀bẹ̀ fún President Talon tó kó bá ṣíjú àánú wo Ìgbòho, kọ́ máa wo torí owó, kọ́ dẹ̀ máa wo torí ipò, kọ́ bá wa tú Májàsọ́lá sílẹ̀ láyọ̀ àtàlàáfíà, nítorí wípé àwọn ọmọ Yorùbá a ní feeling pé kò sí lé, inú ń bí wa, ṣùgbọ́n a fẹ́ jà láti wá fi àsìkò yìí láti wá bẹ President Talon kó bá wa fún Ìgbòho sílẹ̀ láyọ̀ àtàlàáfíà, kó máa lọ, nítorí wípé ilẹ̀ Yorùbá ń gbóná o. Àwọn Fúlàní wọ́n ń pa àwọn ìyá wa lóko, wọ́n ń pa àwọn òṣìṣẹ́ wa lóko, àwọn kidnapper tí wọ́n wà bí wọ́n ṣe tó wù wọ́n. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ní kò kàn yín, ó ń bọ̀, ó ń bọ̀. Ẹ má ní kò kàn yín mọ́ o. Gbogbo wa pátá la wà nílẹ̀ Yorùbá. Gbogbo wa la wà nílẹ̀ Yorùbá. Gbogbo wa la wà nílẹ̀ Nàìjíríà.
Ẹ jọ̀ọ́ nítorí tọlọ́run, mò ń bẹ̀ yín nísìnyí, mò ń fi òrùn tó yọ yìí mo fi ń bẹ̀ yín. Ẹ bá wa jíṣẹ́ fún President Talon wípé ó ti tó gẹ́ o, kó bá wa fi májàsọ́lá sílẹ̀ láyọ̀ àtàlàáfíà, kó jẹ́ kó máa lọ. Because àwọn ajẹgúdújẹrá tiwa wọn ò jẹ́ kó kúrò níbí báyìí, bẹ́ẹ̀ lọ ń pín owó wá, kò sí ìtókàn wá pẹ̀lú wọn o. Àmọ́ nígbà tí kò bá sí ọmọ wọn níta tó jẹ́ pé wọ́n ní pé káwọn ọmọ Yorùbá tí à ní kankan tó ní pé káwọn máa dìbò fáwọn, àwọn ò sọ pé à dìbò fún wọn o, àmọ́ wọ́n ti sún wa kò kiri, wọ́n ti sún wa kò kiri báyìí o, nítorí wípé ní tó lè mú wa tá fi fi ẹ̀yọ́nú ẹ̀wọ̀nú ahọ́n wípé kó fi Ìgbòho sílẹ̀ láyọ̀ àtàlàáfíà. Ó ń bọ̀ o, ó ń bọ̀ o, ó ń bọ̀ o. Gbogbo àwọn ọmọ Yorùbá, gbogbo wọn lọ́dínkù sínú, gbogbo wọn pátápátá. Nítorí wípé gbogbo bọ́ jẹ́ kidnap àwọn èèyàn, ẹ̀yin ọmọ Yorùbá ẹ wà nílẹ̀ Yorùbá, ilẹ̀ Nàìjíríà, ẹgbẹ́ iná ò gbádùn orílẹ̀-èdè yìí. Ẹ jọ mo fi àsìkò ìbò fi ṣe gbogbo yín, ẹ parapọ̀, ẹ pa àwọn alálẹ̀, ẹ pé
Thank you. We are going to be ending the broadcast now.
Ẹni pé kó jọ torí tọlọ́run kó bá wa ṣe àpéjọ mítìnì míì, kó bá wa lọ bá President Talon, kó fi Sunday Igboho sílẹ̀ ní ọ̀yà àtàlàfíà, nítorí wípé ṣe rí nǹkan tí mò ń sọ yìí, ó jọ máa kọ́gun síbi kan jọ kan o, ó máa kọ́gun síbi kan jọ kan. This is the last warning.
We are going to be ending the broadcast now. Gẹ́gẹ́ bí ẹ ti rí pé àwọn olóṣèlú Nàìjíríà ti ń pè wọlé and they are going to be reinforcing people here.
Àwọn táwa mílẹ̀
We are going to be ending broadcast.
But gbogbo ẹ̀ náà ó ti rọ̀ fún báyìí. Inú wa dẹ̀ ti di pé a ti pass message tí a fẹ́ pass President Talon. Ẹ ṣé gan fún àlejò tẹ́ tẹ́wọ́ gbà. Ẹ kú tó fẹ́ ṣe.
Thanks for joining us live. Don't stop sharing this broadcast.
Ẹ ṣeun gan.
Ẹ ṣé gan.
Ẹ wá Yorùbá National Anthem.
Yeah, àwọn olóṣèlú location 419 wọ́n ti ń pe DPO tó wà níbí báyìí, and the DPO talked to us pé he told us some things that I'm not going to unleash on air, which is more of the plans. Yeah, ó ti yé yín báyẹn. So no going back, Ọlọ́run. Ọlọ́run. For you to know that even àwọn olóṣèlú gan mọ bó ṣe ń lọ.
Wọ́n ti fẹ́ kojú òkú Nàìjà sójà, àwa yìí kò nígbà torí ẹ̀ wá.
Chief Sunday Adeyemo is not a criminal. Once again, a very good afternoon to you all. Koiki Media bringing the work closer to your steps. Today being the 19th of February 2022, we are still live here at the Benin public border, separating Nigeria from Benin for the peaceful protest of the release of a dear father, Chief Sunday Adeyemo Igboho Oòṣà, who has been held in Benin Republic for 7 months now, which is not supposed to be. It's an illegal handling, and we are calling out for his release today.
Ọlọ́run á pọ́n yín lé o, ẹ ní sí ìrìn o.
So Tafima Kuombi, we will still be on live. Ẹ ṣé sir.
Adéníyì, President Talon, please release Igboho now.
My broadcast, my broadcast. Let's go. Am I in broadcast?
Ó yá, ó yá, ó yá, jẹ́ ká máa lọ.
We move.
Ẹ ká máa lọ, ẹ ká máa lọ. Ọmọ Yorùbá ní ọmọ
Gbogbo ara yìí máa jáde. Bọ̀dá bá máa tún padà wá bíbí. Tàbá máa padà wá bí.
Ọmọ ọ̀tá àdúgbò lẹ́yìn o, àwọn ń jà fún orílẹ̀-èdè ní o, bóyá jẹ́ nìyẹn o.
Tàbá máa padà wá bí.
Ìgbòho òòṣà ń jà fún gbogbo ọmọ Yorùbá ní o.
Bẹ̀rẹ̀ ló máa mọ̀ fóun gbàlejò.
Bóyá jẹ́ nìyẹn o. Wọ́n ti bọ́dà mọ́ yín, ẹ̀yin ọmọ Yorùbá.
Ẹ̀yin tẹ́ wà lẹ̀ Yorùbá.
Ẹ lè sọ sókè, wọ́n fìyà jẹ yín.
Ọlọ́ṣà wọn lé. Ọ̀dẹ̀ làwọn náà, àwọn náà máa parí gbogbo wọn. Ẹ sá lọ, ẹ wá lọ ká àwọn ọmọ bẹ́ẹ̀ wọn, ẹ jó wọn. Àwọn ọlọ́pàá wò ó, ọlọ́pàá tó máa gbé bọ́lẹ̀ tó máa sá lọ sínú igbó.
So, I want to make, mi ò fẹ́ kí voice yẹn máa wọlé jù. So I'm going to make it much different. Yeah. Once again, a very good afternoon to you from wherever you are watching me from. Koiki Media, bringing the work closer to your steps. Today being the 19th of February 2022, we are still live here at the Benin Republic border.
Kí ni sọ̀rọ̀ tí fáńsọ̀ ẹ máa jẹ máa kó bọ́ sílẹ̀. Èmi ti cut broadcast because ọ̀rọ̀ tó dẹ̀ máa sọ́n sí.
Yeah, thank you.